Cannot smile.
Kò sẹ́ni tí ò lè bá ṣe.
There's no one he cannot play with.
Kò sẹ́ni tí ò lè.
There's no one he cannot joke with.
Wàá níṣòro pẹ̀lú ẹ̀.
You have a problem with him.
Bọ́ tó bá tẹríba fún,
But once you bow down for him and obey him and respect him, if you do not love him and respect him,
tó o fẹ́ràn ẹ̀, tó o tẹríba fún, gbà mí gbọ́, kò ní fẹ́ ṣẹ̀ ẹ́.
believe me, he will not want to offend you.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó ń kọ́ ilé rẹ̀ pẹ̀lú ìtẹríba, ṣùgbọ́n now kò sọ wípé
Does not say that.
Bible dáa gan.
Bible is so You don't read.
O kì í kà ní. Ó ní aṣiwèrè máa fi ọwọ́ ara rẹ̀ fà á lulẹ̀.
He said the foolish person will use his hand to pull it down.
Kò sọ pé oníjàgídíjàgan obìnrin.
He does not say that.
Kò sọ pé ẹni tí ò bọ̀wọ̀ fọ́kọ ẹ̀.
He does not say that the person that does not obey the husband.
Kò sọ wípé ẹni tí ọkọ rẹ̀ ò jọ lójú.
He does not say that the one that does not respect his husband.
Ó ní aṣiwèrè.
He said the foolish person.
So gbogbo àwọn ìwà yẹn, Bíbélì kà sí wèrè.
You see all those attitudes. The Bible call it foolishness.
So tó bá jẹ́ ìwà kan ni, á dárúkọ ìwà yẹn, bọ̀ ó ní aṣiwèrè.
If it's he's going to describe it.
So gbogbo ìwà yẹn tó ń wù yẹn,
All those that you are acting on is foolishness.
aṣiwèrè ni. So ní láti bọ̀wọ̀ fún.
So you need to obey him.
Gbogbo ọkùnrin tó wà nílé, ẹ já mi nírọ́ o.
All the men in the house
Àwọn ọkùnrin ló máa mọ ohun tí mò ń sọ yìí.
is the men that will know what I'm saying.
Ẹ̀yin bàbá tó wà nílé,
The fathers in the house.
tẹ́ ẹ bá rí obìnrin
If you see a woman
tó ní ìrẹ̀lẹ̀, tó ní ìtẹríba,
that is respectful, that obeys,
tẹ́ ẹ wò, tẹ́ ẹ rí pé ní nírẹ̀lẹ̀, ó ní ìtẹríba, tí ò dẹ̀ ń ṣèyàwó yín, ẹ jọ, ṣé ẹ máa ọkàn yín máa ń fà sírú èèyàn bí àbí kò kì í fà sí?
when you look at it and it's not your wife, Will you like that person or not?
Kò sí, ó máa fà sí.
There's no how you will surely like such person.
I'm telling you, that is why
Ìdí nìyẹn
tó bá rí àwọn kan tí wọn lè ṣaláì má ṣe pẹ̀lú àwọn kan, torí pé ẹni yẹn,
when you see the men that they cannot do going out with some because the person,
èdè wọn yíra wọn.
They understand themselves.
Ọkùnrin hate ẹni tó bá ń bá argue.
Men hate people or a woman that argues with them.
A máa ń wà threatening.
They are being threatened.
I'm telling you the fact.
Mo sọ ìdí fún wa.
We used to be threatened. A máa ń wò pé bẹ́ẹ̀ ni. Tó bá rí pásítọ̀
Once you see a pastor
tí ó lè ṣaláì má ṣe pẹ̀lú ọmọ ìjọ kan,
that cannot do without going out with a member, there's nothing between them.
kò sí nǹkan láàrin wọn o. Èdè wọn yíra wọn.
They understand themselves.
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni. Àkọ́bí láti inú òkú wá pé nínú ohun gbogbo. Now, nínú ìgbéyàwó yẹn,
In that marriage,
tó bá ti wò pé o láṣẹ,
once you see that you have authority,
bí ọkọ ẹ ṣe láṣẹ, ìwọ náà láṣẹ.
As your husband, you also have authority like Your husband has authority, you also have.
Òun láṣẹ, òun náà láṣẹ. Nǹkan máa ṣẹlẹ̀.
Something will occur.
Ibi tó bá ti rí orí méjì,
Wherever you see two heads and you see two authorities, the both of them are sharing
tó rí àṣẹ méjì, tí àwọn méjì ń du àṣẹ, ó ti kúrò ní ènìyàn.
They are more than.
Ó ti kúrò ní ènìyàn. It's no more human.
Is no more a human.
Ó ti di ẹbọra.
They have become Ghost, a monster.
A monster. A monster.
Become a monster.
Tó bá ti rí pé àwọn méjì sọ pé àjọ láṣẹ ni.
Once you see that- Two people are saying that we have authority.
Orí ni ẹ, orí lèmi náà.
You are the head head.
Tó bá rí Tó bá rí èèyàn tó lórí méjì tó ń kọjá ní títì, ṣé wàá kọjá lẹ wàá dúró de?
Once you see somebody that has two heads and is passing, can you wait for such?
Ó ti di ẹbọra.
The person has become a monster.
Kó máa pè é gan, ò ní dá lóhùn.
Once the person is calling you, you will not answer.
Ó lọ́wọ́ méjì, ó lẹ́sẹ̀ méjì, ó wá ní orí méjì báyìí.
Two legs And has two heads.
Bó mo ti wọ̀ yìí, ò ní dúró. So whatever have two head
Ohun tó bá ní orí méjì
is no more A human being.
Kò ń ṣe ènìyàn mọ́.
Is a monster.
Ó sì di ẹbọra.
So tó bá ń du àṣẹ pẹ̀lú ọkọ ẹ̀,
Oh, when you are sharing authority, when you are dragging authority with your husband, it has become a problem.
ó ti di wàhálà. Ọlọ́run ló fi ọkùnrin síbẹ̀.
God has placed men,
But ọkùnrin náà ní láti kíyèsára.
but the man are supposed to be watchful
Torí lára gidi ẹ̀nà ẹ̀ náà ni wọ́n ti dá obìnrin yẹn.
because among that your anger is women being molded.
Ara gidi yẹn. So tó bá ti ń la gidi yẹn, kó mọ̀ pé wọ́n ni.
When you are angry, you should know that you are the one.
That's why God have to make Adam to sleep.
Ọlọ́run, nítorí náà ni Ọlọ́run ṣe ní pé kí Ádámù sùn fọnfọn.
Ọlọ́run wá ṣiṣẹ́ abẹ yẹn.
And God now made the surgery.
Kò pe Ádámù sí.
He does not call Adam to it.
Problem tá a ní ni pé ìdáhùn pẹ̀lẹ́ yí ìbínú padà. Yes. Don't try to build your spouse.
Máa kọ ọkọ rẹ.
Ah! Ẹ bàbá bàbá, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀.
You have started.
Bàbá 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 àbèjì, ẹ ti bẹ̀rẹ̀ àbí? Ẹ ti bẹ̀rẹ̀.
You have started.
Ẹ ti bẹ̀rẹ̀.
You have You have started.
Ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀.
You have started.
Obìnrin ló ń kìlọ̀ yẹn o.
It's the wife that is giving warning.
Why are you building what you don't know how it was built?
Báwo, kí ló dé tó ń kọ́ ohun tí ò mọ̀ bó ṣe kọ́, bá a ṣe kọ́?
O mọ bó ṣe kọ́.
You don't know how they build it.
O mọ bó ṣe dá.
You don't know how it was being created.
You are trying to build your husband.
Ò ń kọ́ ọkọ rẹ.
You are trying to build your wife.
Ò ń kọ́ aya rẹ.
Why don't you surrender?
Kí ló dé tó o ṣe fílẹ̀?
A mọ̀ pé ẹ̀yin méjèèjì lágídí.
You know that the both of you are stubborn.
Àgídí ẹ̀yin méjèèjì yìí náà ni ò ní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Because you will not refuse to rest. Madam, lọ sinmi.
Go and rest. Do it so that you can shout.
Tó bá wò pé inú ilé ìtutù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó mọ ibi tó máa jálè kan náà lára rẹ̀.
Once you look at it that this house is cold, he knows where it's going to pinch.
Àní ẹ̀hẹ́, èmi náà wò pé ah, ẹ̀ ó dà pé inú ilé ìtutù látijọ́ yìí.
You say this house, it seems it's cold for some while.
Ah, number 3.
Kẹta,
Ìdáàbòbò ara ẹni.
protecting oneself, Self-protection.
Self protection. He took one bone from his ribs.
Ó mú egungun kan nínú ìhà rẹ̀.
A rib protect the heart or lungs.
Ìhà. Ó dáàbò bo ọkàn tàbí
So that heart yẹ, ibẹ̀ ló ti lọ mú.
Ọkàn yẹn. He brought it out from it.
So God remove it.
Ọlọ́run mú kúrò.
Be careful. Ah! Ẹ sọ tinú mi ò tí bá sọ tinú mi ń sìn. Ẹ máa ní pé mo ń sọ̀rọ̀ jù. Sọ sọ tinú ẹ̀.
Let me say my mind. If I say my mind, they will say I'm talking too much.
Sọ tinú Àìsọ tinú ẹ̀ látijọ́ yìí náà ló ń dá wà lálẹ́.
For you not to say what is in your mind
Kúkú sọ ká mọ̀ pé tinú ẹ̀ ló ń sọ.
Just say
Ní tó bá fẹ́ dálẹ̀,
what it will cause.
jáde kó dálẹ̀ nísìn.
Yes, no.
Torí o ò sọ tinú ẹ̀ látọdún yìí náà ni.
Because you have not said what is in your mind.
Sọ tinú mi o. Tinú ẹ̀ yìí dẹ̀ ló ń kó bá wa nulẹ̀. Say it.
Sọ.
But the manner of saying it is the problem now.
Ọ̀nà tí a máa ń gbé sọ òun ni ìṣòro.
Bẹ́ẹ̀ni. Ah! Ó tún máa gba mineral kan sílẹ̀ náà. Ọkùnrin kò ti ara obìnrin wá.
Men does not come through women.
Túbọ̀ yẹn kà. Tuntun kà. Wàá sọ sínú microphone. Ah! Oh my God. Oh. Ṣé tútù ló fẹ́ àbí gbígbóná?
Nítorí ọkùnrin kò ti ara obìnrin wá.
Pé ibi tó ń kà yẹn, pé bẹ̀ yẹn, ibo ló ń kà yẹn?
First Corinthians 11 verse 9.
First Corinthians 11 Verse 8.
Verse 8. Bẹ́ẹ̀ni.
Yes.
Nítorí ọkùnrin kò ti ara obìnrin wá.
Kọ sílẹ̀, First Corinthians 11:8, kọ sílẹ̀ kó o lọ kà ń lé. Ọkùnrin ò ti ara obìnrin wá.
Ṣùgbọ́n obìnrin ni ó ti ara ọkùnrin wá.
Ẹ̀yin obìnrin, ẹ pàtẹ́wọ́ fáwọn ọkùnrin. Wọn ò ní pàtẹ́wọ́ o. Wọn ò ní pàtẹ́wọ́. Now, Ṣé o rí problem tó wà nílẹ̀ ńsìn? Ọlọ́run ò dá ọkùnrin látara obìnrin.
God does not create men through women.
Ó dá obìnrin látara ọkùnrin.
He created women through men.
Alágídí ọkùnrin, bó ti wù kó lágídí tó, ọkùnrin ló máa padà, obìnrin ló máa padà mú rọ̀.
A stubborn man, as stubborn as he is, Woman will surely allow him
Bẹ́ẹ̀ni. Ìwọ ló get kọ́kọ́rọ́ ẹ̀ ó máa.
You are the one that does not get the key to him.
Àfi tó bá fẹ́ kú ló kù.
Only if he wants to die.
Ṣé ó fẹ́ kú ni? Egungun tí wọ́n yọ ní ibi ọkàn ẹ̀.
The rib that is being taken out from the heart,
Ọkàn delicate gan.
The heart is so delicate, and God did it to the letter.
Ọlọ́run dẹ̀ ṣe débi pé kò fi egungun míì síbẹ̀ o.
He does not replace any bone with it.
Ẹran ló fi síbẹ̀.
He placed flesh in it.
So that egungun yẹn á easy láti gún wọnú ọkàn yẹn.
Because that bone,
Tó bá fẹ́ lágídí, ó fẹ́ kú nìyẹn, ó fẹ́ para ẹ̀ nìyẹn.
able to punch it into his heart if he wants to do it.
Ẹ̀yin bàbá, ẹ gbọ́n tí mò ń sọ yìí o.
So men, listen to what I'm saying.
Ah! Ẹ mọ̀ pé àwọn ọkùnrin a kì í like ká sọ̀rọ̀ jù. But tóbìnrin bá bẹ̀rẹ̀,
Man does not. But once woman starts,
irú èmi báyìí nísìn, orí pẹpẹ yìí ni mo ti máa ń sọ̀rọ̀ o. Mi ò ń sọ̀rọ̀, mi ò ń sọ̀rọ̀ jù. Ìyàwó mi wo mi, mi ò ń sọ̀rọ̀ jù.
Daddy does not speak too much.
Ah, mi ò sọ̀rọ̀ jù.
He does not speak too much.
Ṣùgbọ́n tí n bá máa sọ ọ̀rọ̀ yẹn, èsì ẹyọ kan yẹn,
But once he's going to say it, that one answer,
Ah, torí mo mọ èsì ọ̀rọ̀.
because he knows the answer to everyone.
Ní fẹ́ pariwo, ah, ẹyọ kan yẹn.
One.
Ádámù ni a kọ́ dá, lẹ́yìn náà Éfà. Now, a ò tán Ádámù jẹ, ṣùgbọ́n Éfà.
Adam been deceived.
Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin yìí náà?
What is wrong with women?
Kí ló máa ń ṣe yín? Kí ló dé tẹ̀ ń bá àwọn ẹ̀gbọ́n yín lágídí? Ẹ bá wa láyé ni now. Ẹ bá wa láyé ni. Ádámù la kọ́kọ́ dá.
Adam was
Ara wa náà ti dá yín. Kí ló dé tẹ̀ wá fẹ́ mọ̀ jù wá lọ?
You are being created through men. So why do you want to know more than your elder?
Ẹ kí lẹ fẹ́ mọ̀? Kí lẹ mọ̀? Kí lẹ bá láyé?
What do you know?
Ẹ bá wa, àwa tá ẹ bá láyé, ẹ tún fẹ́ máa kọ́ wa.
You met them and you still want to teach them that what you met in it.
Ní nǹkan tá a bá tẹ bá wa nínú ẹ̀ láyé. Ẹ mọ́ mi. Ẹ à ń bẹ̀rù ọ̀bẹ tọ́lọ́run fẹ́ fi gé wa yẹn là ń bẹ̀rù. Ọ̀bẹ tó mú dání tó fẹ́ fi wá gé wa yẹn. Ọlọ́run mọ̀ pa máa bẹ̀rù pé ah, ọ̀bẹ ló ń bọ̀ yọ, Ọlọ́run a máa sá lọ ni. And I'm telling you, see, tó o bá ti rí àwọn nǹkan báyìí nínú ìgbéyàwó ẹ̀, wàá rò pé bóyá ọkùnrin yẹn, wàá rò pé èèyàn búburú ni.
If you do not see in marriage, you will think that the man,
Bọ́lọ́run ṣe dá ọkùnrin ni.
that is how they are being created.
My wife will say, ah, tó bá tí bá bínú gbà mí báyìí nínú ilé, àwọn ọmọ gan ma, ah, that is not happy, that is not happy, please.
When I get angry, I know that they do it, Joe.
Yẹ pé obìnrin ò lè ṣe láìsí ọkùnrin nínú Olúwa.
In the Lord. Neither the woman without the man in the Lord.
Ó ṣe mí láàánú fún ìdílé tí olórí wọn ò tí ì mọ Olúwa.
It's a pity for family that the head of the family does not know God.
Bẹ́ẹ̀ that's why gbogbo ọkùnrin tó wà ń bí, ẹ kú oríire sà.
All men here, congratulations.
Torí ó pè ọkùnrin ní àlùfáà fún ìdílé.
Because he called them a pastor.
Ẹni tó fẹ́ ṣiṣẹ́ àlùfáà fún ìdílé, òun gan ò tí ì mọ Ọlọ́run ọ̀hún tó fẹ́ ṣiṣẹ́ àlùfáà fún.
They are the one that wants to do the work of a pastor to the family does not know God.
Irú ìdílé bẹ́ẹ̀ ní iṣẹ́ ńlá láti ṣe.
Has a work to do.
So, gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọkùnrin
All what God did for men
fún ààbò rẹ̀,
is for his protection
ó wà lọ́wọ́ ìyàwó ẹ̀.
is in the hand of the woman.
Bẹ́ẹ̀ni, tó bá rí ọkùnrin tí àánú pọ̀ lórí ẹ̀,
Once you see a man that has so many
lọ wo ìyàwó tó ní.
mercy, go and look, go and check out the wife.
So a rib protects the heart and the lungs.
Ọ a ní pé ìhà ó bo ọkàn.
So God remove it
Ọlọ́run yọ ọ́,
and replace it with flesh.
ó sì fi ẹran dípò rẹ̀.
Kò fi egungun padà síbẹ̀.
He does not return bone to it.
Because that bone is the woman.
Nítorí egungun yẹn òun ni aya.
So it's the woman that will protect the heart
Aya rẹ̀ òun ló máa dáàbò bo ọkàn rẹ̀.
and is the one that can also cause the death of the man.
Òun náà ni ó lè ṣe okùnfà ikú ọkùnrin náà.
Bẹ́ẹ̀ni, that is why àánú máa ń ṣe mí àwọn ọkùnrin tó máa ń lagídí, tó máa ń ṣe kíní, tó máa ń bá ah.
I so pity
Wọ́n kàn jẹ́ ń sọ tó máa kàn dá wà lálẹ́ ni.
Don't let me say what would cause.
Obìnrin, tó o bá ń gbọ́ sùúrù lògùn èṣù,
And you said that patience is the medicine for devil.
o ti gbọ́ rí?
Have you heard it before?
O ti gbọ́, o gbọ́, o ti ń gbọ́ nísìn. Sùúrù ní ogún kíni o?
Patience is medicine, is the way out.
Ọkùnrin tó bá ní wọn lé tí ò bá ní sùúrù,
Anyone that has women at home and is not being patient, is as if he wants to burn himself down.
nígbà tó fi iná sórí òrùlé sùn ni. Ó ní olóòfẹ́ réṣù, ó fẹ́ yàwó sílé.
He said you don't want to see devil and you married your wife.
Wọ́n tanra rẹ̀.
Deceive yourself.
Ìjọ tó bá gbé ìṣe rẹ̀ dé,
Any day that he bring out his attitude
tó tí ó fọn iná jáde,
and he blow out fire,
ni wàá mọ̀ pé ah, mo rò pé ọmọ Ọlọ́run ni, ah, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, Ọlọ́run fún mi nínà, ó gbéná sí mi nínú, ọmọ Ọlọ́run, ah, mo gbọ́dọ̀, ọmọ Ọlọ́run tó níná ni mí.
I thought you are a child of God. God gave me, God planted fire in me. A fireful person,
So self-protection.
ìdáàbòbò ara ẹni.
Don't be so protective that you cannot even discuss some issues with your spouse.
Má ṣe ìdáàbòbò ara rẹ débi wípé o ò ní lè sọ ohun kan tàbí méjì fún ọkọ rẹ.
Be careful of guiding your heart to the extent that you don't want to purge everything. Madam, àwọn problem kan wà nínú ìgbéyàwó nísìn torí pé wọ́n fi nǹkan pamọ́ ni sà.
There are some problems. There are some problems in marriages now because they are hiding something from themselves.
Ìgbà tó yẹ kí wọ́n sọ, wọn ò sọ.
When they are ought to say it, they could not say it.
Ẹ sà, kì í ṣẹ̀ṣẹ̀ láti sọ gbogbo ẹ̀ fún un.
Sir, it's not a sin for you to pour out everything to him.
Torí ìjà tó ń avoid yẹn ó máa padà já o.
Because what you are avoiding, the fight you are avoiding.
Why are you keeping secret?
Kí ló dé tó ń fi nǹkan pamọ́?
Ṣebí ibi egungun ìhà ọkàn rẹ̀ lọ́lọ́run ti mú ọ. Kí ló dé?
And God brought it out.
Ìwọ ọkùnrin fi àṣírí pamọ́, òun náà tún fi.
You are keeping secret for your wife, why I also is keeping secret for you.
Nígbà tí mo fẹ́ fẹ́ ìyàwó mi,
When her father wants to get married to the wife,
ó lọ ṣe list question. Nígbà tí mo fẹ́ ṣe exam ni.
he went to write down lists of questions.
Question list yẹn gùn báyìí.
She wrote down.
Kí ni wọ́n máa ń pe pépà gúngùn yẹn?
Higher education.
Higher education.
Ó kọ́ ní iwájú báyìí, ó tún kọ́ lẹ́yìn.
She wrote it at the front and at the back.
Ìgbà tó pè mí tó ní kí n jókòó.
She said that I should sit down.
Ó láwọn ìbéèrè kan wà. Mo wo ìwé ẹ̀, mo ní ṣé àwọn ìbéèrè tí mo fẹ́ dáhùn rèé?
He said, "Are these questions the one that we answer to?"
Ah, ó ní bẹ́ẹ̀ ni, ó ní màá dẹ̀ dáhùn lágbára Ọlọ́run. Mo ní ẹ̀ á sì wà lójú ọ̀nà ni o.
Yes, We are still on the way.
Èmi náà bá jókòó.
And I sat down.
Ẹ sà.
Sir,
Ó béèrè gbogbo ẹ̀ láti òkè délẹ̀.
asked all the questions.
Ó ní ó béèrè kan.
She asked one.
Ó ní ṣé mo ti fẹ́ nìkan rí?
Said, "Have you gotten married to someone before?"
Mo ní mi ò fẹ́ yàn rí.
I said, "No."
Ah, ó lè sọ ní ìsìn o.
He
Mo ní mi fẹ́ yàn rí.
said, "No."
Mo ní but mo ti bẹ́ nìkan sọ̀rọ̀ rí. But ẹni yẹn lóun òun ò ṣe.
I've spoken to someone before, but the person said no.
Ó dẹ̀ mọ ẹni náà.
And I know the person.
Mo ní ẹni náà ẹ mọ̀, so kì í ṣe ẹni tí ẹ mọ̀. Mo dẹ̀ dárúkọ, ó ní òkè òun mọ̀.
So it's not someone that you
Ó béèrè kan, ó ní question yẹn pọ̀ gan débi bá a ṣe máa máa ná owó owó owó, bá a ṣe máa máa ná owó. Ah, mo ní mi ń ṣe onínàkúnà.
Said, I don't spend
Ẹ ó lòun mọ̀, ó lẹ́yìn ọkùnrin oní tó bọ́ bá ti dọ́wọ́ yín ẹ̀ kì í mọ bọ́n ṣe máa. Mo ní òkè, kí lẹ fẹ́ ká ṣe sí? A máa máa ní budget. Owó tá a bá ti ní budget fún.
Any money we don't have budget for.
Tọ́run bá ń bọ̀ kó yá dúró ni o.
When heaven is coming, maybe you should hold on.
Mo ní mo ti gbọ́. Mo ní mo ti gbọ́. Ó béèrè kan. Ó ní, ah, kí ni mo lè ṣe fún yín tẹ́ ẹ máa ṣe tí máa ṣe báyìí tẹ́ ẹ ní lè dáríjì mi? Mo ní kò sí. Ah, ó nígbà tẹ́ kì í ṣe Jésù.
He said, "When you are not Jesus."
Ó ní ẹ̀ṣẹ̀ wo ni mo máa ṣẹ̀ yín tẹ́ ẹ ní dáríjì mi?
What offense can I make that you will not forgive me?
Mo ní kò sí. Ah. Oníṣẹ́ Jésù ní ni. Mo ní "Ah, mi ò ṣe Jésù gbọ́n, ẹ̀mí Jésù wà lọ́kàn." Wọ́n ní ah, ẹ̀ṣẹ̀ wà o. Mo ní kí mi sọ pé ẹ̀ṣẹ̀ ò sí, a máa ṣẹra wa, a máa bára wa sọ náà ní a dẹ̀ máa dáríjì ra wa. Ah, ó láwọn ẹ̀ṣẹ̀ kan wà tí wọ́n kàn wọ́n àwọn ọkùnrin ò mà kí ń dáríjì àwọn ìyàwó wọn. Mo ní sẹ́yìn fẹ́ ṣe ẹ̀ṣẹ̀ yẹn ni.
He said, "Do you want to commit such offense?"
Ẹ máa wà ní inú kan náà sí ara yín. Ah! Oh my God. Ice cream ni màá fẹ́ yìí. Ice cream ni màá fún màmá yẹn. Ibo lẹ́ka yẹ? Ẹ́ Romans 12:16. Ẹ tún kà. Ẹ máa wà ní inú kan náà sí ara yín.
Be of same mind.
Ẹ́ má tọ́jú ohun gíga.
Mind not high things.
Ṣùgbọ́n ẹ máa tẹ̀lé àwọn onírẹ̀lẹ̀. Ẹ sà.
Do not be wise in your own consent.
Kò sí nǹkan sí. Màmá mi, ó sì wà láyé.
And the mother, she's still alive.
Ẹni tó mú mi mọ Kristi, òun ló kù fún mi bí bàbá láyé.
The one that makes him to know Christ is the one that is remaining for me as father.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún wọn tíyàwó mi ò mọ̀ sí.
Nothing he wants to do for them that the wife did not know about it.
In fact, ìgbà míì òun ló máa ń ṣe.
And sometimes she will be the one to do it.
Gbogbo àwọn àbúrò mi,
All the siblings,
kò sí tí mo fẹ́ ṣe fún wọn tí ò mọ̀ sí.
there's nothing he wants to do to them
Kò lè dá mi dúró kí n má ṣe.
She cannot stop him from not doing it.
So why are you keeping secrets?
Kí ló dé tó ń fi àṣírí pamọ́?
Why? O mọ code ìyàwó ẹ.
You know your wife,
Bọ̀ ìyàwó ẹ wọn mọ tiẹ̀.
but your wife,
Tiẹ̀ yẹn wá long, ó wá gùn, ó wá lọ.
Your own code is long.
Ẹgbẹ́ tó bá ń wa gan, ó máa sọnù láàrin ọ̀nà.
That once they are looking for it, they will not see it.
Torí o mọ ohun tó gbé sínú fóònù.
Because you know what you put on your phone.
Ó mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ló máa padà wá mú fóònù lápò ẹ̀ tó ní lè sọ pé ẹ má mú.
When something happen, you will not be able to hold your phone or operate it.
Fóònù mi, ọmọ mi kékeré yẹn, last boy yẹn, Ó máa ṣí.
The last baby, And open it.
Ó máa ṣí. PIN tí mo fi ń ṣe transfer.
She's using for transfer.
Kò sí, in fact, ṣé o rí sórí gbogbo ohun tó gbé pamọ́ yẹ?
All those things you are keeping,
Ó kàn fẹ́ fi kóyà jẹ wọ́n jọ wájú.
you just want to use it against them in future.
I'm telling you. Bíbélì ní pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ.
He said, foolish person is.
Ìwọ, èló ló ní ní báǹkì ọ̀hún tó wá ń tọ́jú ẹ̀ bẹ́yẹ tí
How much do you have in that bank that you are keeping them?
wá sọ PIN number tó fi ń transfer owó,
You turn your transfer PIN number,
wá sọ di trademark.
Now turn it to a trademark.
Ẹ, ìwọ nìkan ló mọ̀ o.
You are the only one that knows it.
O ò fi hàn ìyàwó ẹ, o fi hàn ọkọ ẹ.
You don't want to show your wife, your husband.
Anyway, see, ìṣòro kan ṣẹlẹ̀ lọ́dún kan.
There's a thing that occurred a year.
Ọkọ yẹ
The husband
ó l'accident, ó wà ní coma.
had an accident and was at coma.
Of a truth, Ọlọ́run ni ò fẹ́ pa.
It's God that does not want to kill him.
Toró yẹ kó kú ni.
He's supposed to die.
Owó wà nínú báǹkì lọ́dọ̀ ẹ̀. Kò sówó lọ́dọ̀ ìyàwó.
There's money in his account and And they want to do surgery for him.
Wọ́n dẹ̀ fẹ́ ṣe operation fún. Kò sẹ́ni tó lè lọ gbowó báǹkì.
There's no one that wants to go and collect money at the bank.
Kò sẹ́ni tó lè ṣe transaction lórí fóònù torí wọ́n tiẹ̀ mọ PIN débi pé wọ́n mọ bá ṣe máa ṣe.
No one can do any transaction
In fact, ATM, wọ́n mọ PIN ẹ̀.
They don't The ATM PIN, they don't have it.
Wọ́n wá ní láti lọ yá owó
They have to go and borrow money to do the surgery.
láti fi ṣe operation fún. A dúpẹ́ pé ó yè.
We appreciate God
Torí tó bá kú, àìmọye ṣòro àwọn ilé alákọ̀ọ́kù tó ń rí kiri tí àwọn èèyàn ń gbé bẹ̀ yẹn.
Uncompleted
Àwọn ọkùnrin kan ló lọ rà á pamọ́ tí wọ́n jẹ́ kíyàwó wọn mọ̀. Wọ́n ti kú, àwọn ọwọ́ ìyàwó mọ̀ pé ọkọ àwọn síbì kan.
They are dead, but the family does not know that he owns any property.
Ìyà dẹ̀ ń jẹ wọ́n.
And they are suffering.
Ara rẹ̀ náà ló ń dáàbò bò bẹ́ẹ̀ débẹ̀ o.
You are protecting yourself to that length.
Wàhálà ìyá Dàpọ̀ ti pọ̀ jù.
The problem is too much.
Wàhálà ẹ̀ pọ̀ jù. Ẹ ṣáà jẹ́ kí n rọra máa ṣe tèmi, kí n rọra filẹ̀ sáyè.
Let me be doing my own, let me live out my own side.
Ah, ó fira rẹ̀ lẹ̀ sáyè ara rẹ̀ ni.
You are living yourself on your own way.
Openness in marriage.
Open, be open nínú ìgbéyàwó.
Openness in marriage is not a disease, it's not a problem.
Kì í ṣe àìsàn, kì í ṣe wàhálà.
Ọmọkùnrin kan
A man
ó lọ fẹjọ́ sun ọ̀gá ọkọ ẹ̀
went to report
pé ọkọ òun ìta ló náwó sí, kò kí ń fún àwọn lówó oúnjẹ, kò kí ń ṣe kankan lé.
that the is spending money outside. Don't give them free Does not do anything at home.
Ah, ọ̀gá ní ẹ̀ẹ́n lóní kọ́ lọ pọkọ wá.
The boss said that. Eh,
Gbà tán pọkọ dé,
go and call the husband.
ọkọ ní ọ̀gá ní ń gbọ́ kí ló dé?
The husband said, Said why?
Ọmọ ò tọ́jú ìyàwó ó ní ọ̀gá, owó tẹ̀ ń fún mi máa yọ owó mọ́tò.
You don't take care of your wife. I will remove transport fare.
Iye báyìí. Ọ̀gá ní èlò? Ó ní iye báyìí.
Said this amount.
Ẹ̀ẹ́ máa ra, máa sanwó ná, máa sanwó lé, máa ṣe
I'll pay house rent.
Máa ra gàrí sílé, máa ra rice sílé, máa ra ilé sílé.
I'll buy I'll buy I'll buy this at home.
Èlò? Ọ̀gá ṣí gbà tó ṣí gbogbo ẹ̀, ọ̀gá ní ah, èlò ni mò ń fún ẹ?
How much am I giving you?
Ó ní 50,000 tẹ́ ń fún mi náà ni.
Say you are giving me 50,000.
Ah, olókè. Ó ní don't worry. Ó ní madam, from today, don't worry, I will not be giving him the salary again.
Mi ò ní máa fún ẹ ní owó salary yẹn mọ́.
I will be giving you.
Màá máa fún ìyàwó.
Just give him transportation money.
Kọ̀ fún ní owó mọ́tò.
Owó mọ́tò yẹ ni kò yọ fún sórí gbogbo yòókù yẹn mú dání.
Just give him The rest, collect it.
Nígbà tó yá, tó yọ owó mọ́tò tó ti fẹ́ mú ìdá, ó ti mú ìdajì owó fúnra ẹ̀ ló lọ bá ọkọ ẹ̀ pé, "Ah, husband, please, I'm sorry.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú.
Mi mọ̀ pé n tẹ̀ ń ná gan ju tẹ̀ ń gbà lọ.
I don't know that the amount you are spending is more than the amount you are collecting.
So why are you hiding it from me?"
So kí ló dé tó ń fi nǹkan pamọ́ fún wọn?
Bẹ́ẹ̀ni, ẹ máa fi ìfẹ́
By love, Kí ló dé tó ń fi nǹkan pamọ́?
Why are you keeping secret? You can be vulnerable.
O lè O lè ṣubú yẹ.
O lè ṣubú. So the Lord wants a open marriage.
Ọlọ́run fẹ́ ìgbéyàwó tí ó ṣí sílẹ̀.
A open secret. Open àṣírí ni, ṣùgbọ́n kó open sẹ́yìn méjèèjì.
The secret should be open to each other.
Ó lé o, ṣùgbọ́n nǹkan tó dáa ni.
It's so tough, but it's a good thing.
So tí bá ń sọ nípa àṣírí, ó pọ̀ gan.
So once we're talking about secrets, they're much.
But torí time.
But because of time, Ìkẹrin.
Number four, maybe I will stop in number five.
Ìkẹrin.
Scarcity and withholding. Láti jẹ́ kí n kó máa di nǹkan mú.
Dídì nǹkan mú, scarcity, yes.
The withholding something.
Dídì nǹkan mú.
God remove it from marriage. God doesn't want it.
Ọlọ́run ò fẹ́.
So wàá rí i pé Ọlọ́run yọ nǹkan kúrò,
You see that God removed something,
but kò fi bẹ́ẹ̀ lẹ̀ ní àlàfo.
but He does not leave that place empty.
Ó fi ẹran dì.
He replaces it with flesh.
So tó bá yẹ pé kò fẹ́ràn di, ihò ló máa wà ń bẹ̀.
Once he does not replace it, there will be hole.
So Ọlọ́run fi ẹran dì ibẹ̀.
God replaces it with flesh.
So nínú ìgbéyàwó,
So in marriage,
máa ṣọ́ra.
Always be careful.
Ṣé o rí ìgbà míì o lè fẹ́ ṣe nǹkan
Sometimes you might want to do something and there shouldn't be power.
kí agbára má gbé. Jẹ́ kó yí ẹ pé kò sí agbára ni.
Understand that there's no power to do that.
And then be careful of this statement.
Ẹ kíyèsára ọ̀rọ̀ yìí.
You cost me too much.
O ti ń bú mi jù.
You cost me. O ti
Ó ná mi ní nǹkan ní iyebíye.
ó ná mi níyebíye. Má máa sọ.
Don't say it.
It's not good.
Kò dára.
Whatever that you cannot sacrifice
Ohun tí o ò bá lè fi lẹ̀
for the sake of your spouse
fún aya rẹ àbí ọkọ rẹ, ó dẹ̀ ní, òun dì í mú ni.
tàbí ọkọ rẹ and you have it, you are withholding it. Kì í ṣe owó nìkan.
It's not only money.
There are three types of men.
Ọkùnrin oríṣi mẹ́ta ló wà.
But mi ní sọ́lé ni.
But I will not say it today.
Bóyá lọ́jọ́ mi.
Maybe some other time.
Oríṣi ọkùnrin mẹ́ta ló wà.
There are three types of men.
So when it is becoming you cost me too much,
Tí o bá ń sọ wípé o ti ń ná mi ní nǹkan,
then something is coming. It means somebody is not happy with the way he's being treated.
Ó túmọ̀ sí wípé a ṣe bó ṣe yẹ ká ṣe.
Okay, owó ọkùnrin
Men's money
nínú marriage, ta ló ní?
In marriage, who owns it?
Owó ọkùnrin, owó ọkọ nínú ìgbéyàwó.
The husband's money in marriage.
Ta ló ní?
Who owns it?
Ẹ́ ẹ́ ìyàwó ló ní.
Is the wife.
Owó obìnrin nínú marriage, ta ló ní? Ẹ́ Obìnrin.
Àwọn ọmọ Is the woman. Àwọn ọmọ ló ní.
Wọ́n láwọn ọmọ ló ní. So owó ọkùnrin
So the husband's money is for the entire family.
Ẹbí ló ní, àbí?
Yes, sir.
So owó obìnrin Obìnrin ló ní.
The wife's money is for the children.
Ẹ̀yin ọkùnrin, ṣe ń gbọ́ sà?
Do you hear that?
Owó ọkùnrin, wọ́n ní ẹbí ló ní.
Yes, sir. We use it together.
Àjọ níní. Ṣùgbọ́n owó obìnrin,
The wife's money is for the children.
Obìnrin ló, ok, àwọn ọmọ ló ní.
Bẹ́ẹ̀ni, sir.
Ok, bọ́ àwọn kan ní obìnrin ló ní. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Is it supposed to be so?
Ẹ ti pín in sí méjì.
You have divided.
Ibi tí wàhálà wà ní.
That's where problem is.
Àwọn obìnrin kan wà tó yẹ pé owó wọn, ìdílé náà ló ní.
There are some women that their money is for the family also.
Àwọn ọkùnrin kan ti wá take chances fún.
And the husband has taken chances.
Ìyẹn ò dáa, kò dáa.
It's not good.
Bẹ́ẹ̀. Mo mọ àwọn obìnrin kan tó yẹ pé owó wọn
That their money,
kò sí kí ìjì máa wà.
There's no harm.
Ìjì máa ń wà, bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Kò sí, ìjì máa ń wà.
There are sometimes
And that is why àkókò yẹn fún obìnrin yẹn, testing period ni.
that moment for the woman is a testing period for woman.
Bẹ́ẹ̀ Kò kàn gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ lọ ni.
But it's not just supposed to be like that.
So lákòókò yẹn, obìnrin tó ní ẹ̀mí Ọlọ́run nínú,
That moment, the woman, the wife that has the Spirit of God,
a máa fi gbogbo owó ẹ̀ ṣe ojúṣe ilé.
will be using all the money for the responsibility of the house and will not allow them to know.
Kò dẹ̀ ní jẹ́ kí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ni. Fọ́n oúnjẹ rẹ sí ojú omi. Ecclesiastes chapter 10, 11. Ecclesiastes 11. Torí ìwọ yóò rí
Because you will see it
ní púpọ̀. Ah. Ní ìgbà tí àwọn nǹkan le,
When something is hard,
ah, nǹkan le o.
those time, at that time, the cross of the work of God is so tough.
Nígbà náà, àgbélébù iṣẹ́ ìránṣẹ́ ó lágbára. Màá lọ, wọ́n á pè mí fún program.
They will call our father for program.
Kò ní sí owó tí màá fi wọ mọ́tò lọ.
There will not be money for transport.
Ìyàwó mi ló máa fún mi lówó.
It's the wife that will While coming back,
Tí n bá tún padà bọ̀, Olúwa á ṣagbára dọ̀tun ni.
God will uphold you.
Ní ìgbà náà,
That time,
ah, ó dáa kí obìnrin
it's good for a woman to know that
kó mọ̀ pé àǹfààní lòun ní ní àwọn àkókò kan láti ṣe ojúṣe tí ọkọ òun yẹ kó ṣe.
he has opportunity at some moment to do the responsibility that the husband is supposed to do.
Àǹfààní ni. Mi sọ pé ó dáa o, ṣùgbọ́n àǹfààní It's an opportunity.
I don't say that it's not good. Ó jẹ́ opportunity.
So if you fail that time, when God will finally visit that husband back,
Tí o bá kùnà nígbà yẹn, tí Ọlọ́run bá padà wá bá ọkọ náà pàdé,
á mọ̀rú èèyàn tó jẹ́.
He will know the kind of person you are.
That is just it.
Òun nìyẹn.
Ohun bẹ́ẹ̀ ni ní ṣíṣe. Fi agbára, madam, tó bá jẹ́ ìwọ ni Ọlọ́run fi sípò ní ìsìn
If you are the one that God placed in a position now
to be the financier of the family responsibility.
láti ṣe adarí àti ẹni tí ó máa ń gbé tó máa gbé ìdílé náà.
Ìyẹn ò ní kó sọ̀rọ̀ ẹ di ọkọ nulẹ̀.
That does not mean that you should turn yourself to become the husband.
Mi ò sọ pé bó ṣe yẹ kó máa rí nìyẹn o.
I did not say that that is how it's supposed to be.
Ṣùgbọ́n àkókò ọ̀dá máa ń wà.
But there is a time of scarcity.
Ohun tí o bá ní láti ṣe ń gbà yẹn,
What you are ought to do at that time, don't look at it that God has given you kingdom.
má wò pé Ọlọ́run ti gbéjọba lé ẹ lọ́wọ́. No. No, no, no. Gbogbo àwọn tó rí lónìí,
The people that you see today,
wọ́n ti la àwọn nǹkan yẹn kọjá náà rí.
they have passed through such thing.
Bẹ́ẹ̀ ni. So, àwọn obìnrin tó dúró tì wọ́n nígbà náà, wọ́n ń jọrọ̀ pẹ̀lú wọn lónìí.
The women that stood by them, they are reaping it now.
Number 5.
Ìkarùn-ún.
And before I go to that number 5, ṣé o rí number 4 yẹn?
You see that number 4?
Jẹ́ kí n sọ báyìí pé
Let me say that.
má máa ka iye oore tó o ṣe fọ́kọ ẹ̀.
Don't count the amount of goodness that you've done for your husband.
Má kà á.
Don't count them.
Why are you keeping it? Why are you counting it?
Kí ló dé tó ń ṣe àkọsílẹ̀ rẹ̀? Kí ló dé tó ń kà á?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ ìwọ ni Ọlọ́run lò tí ẹ fi ní family car. Ìyẹn ò wá túmọ̀ sí pé ó wá ń kà mọ́tò.
We appreciate God that you are the one that God used.
In the next 10 years, ó sì tún sọ fọ́kọ ẹ̀ pé mọ́tò àkọ́kọ́ tá a lò ní family iṣẹ́ wọn pé èmi lọ́lọ́run lò. Wọ́n ti ń lo mọ́tò bíi mẹ́rin ní ìsìn ẹ̀wọ̀n pé èmi lọ́lọ́run lò, èmi lọ́lọ́run lò fún un, èmi lọ́lọ́run, èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀, irọ́ ni.
Is a lie.
Why are you counting it?
Kí ló dé tó ń kà á?
Why are you keeping it?
Kí ló dé tó ń kọ́ ọ́ lẹ̀?
You are doing it to yourself. It's not You are involved in it.
Ò ń ṣe fún ara rẹ. Ó wà pẹ̀lú rẹ̀ nínú ìdílé.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Amen. God will help us.
Number 5,
Ìkarùn-ún.
your identity
Ìfihàn rẹ
or
tàbí
self-made. You know what is called self-made?
Ó mọ ohun tí à ń pè ní.
Má sọ̀rọ̀ sí mi o, má sọ̀rọ̀.
Don't talk to me like that.
Mo ti lówó mi kó tó rí mi o.
I owns my money before I owns my money before you know me.
Mo ti ní owó mi. Mo ti ń ṣiṣẹ́.
I've been working.
Mo mọ èyí tí mò ń gbà lóṣù kó tó rí mi.
I know the amount I'm collecting before you see me.
In fact, ọ̀gá ni mí nílé iṣẹ́.
Boss in that company.
Mo fẹ́ ẹ tán náà ní gbogbo ẹ̀ dojú rú yìí o.
Everything got
Madam,
Mommy,
be careful. Ọlọ́run yọ ìyẹn kúrò ní o.
God has removed that.
Àwọn ọkùnrin náà, ah, ọ̀gá ni mí léṣẹ́.
The men, I am the boss.
Mo fẹ́ ẹ tán náà ni wọ́n sack mi.
Got married to you, that was when they sacked me.
Wọ́n sack mi. A kàn mọ irú ẹsẹ̀ méjì òsì tó gbé wọlé nìsín.
I don't know the amount, the kind of leg that you brought in.
Self-made identity.
Your identity, my own self-made.
When I marry my wife,
Ìgbà tí àwọn bàbá wa fẹ́ aya wọn,
she is working at one big hotel in Ikeja.
wọ́n ń ṣiṣẹ́ ní ilé ìfarapamọ́ tó tóbi jù ní Ìkẹjà.
She is one of the accountants there.
Wọ́n jẹ́ akọ̀wé ibẹ̀, àbí?
Accountant, àwọn tó ń ṣe ìṣirò owó.
Oníṣirò owó ibẹ̀.
She is a big lady.
Àwọn jẹ́ obìnrin tí ó tó tóbi
Big, big lady. So, Anna, she will from here, Ikorodu, go to Ikeja.
Láti Ìkòròdú lọ sí Ìkẹjà.
Ìgbà yẹn ni wọ́n ń ṣe ọ̀nà yìí
That was when they were doing the road
tí wọ́n fẹ́.
that they were expanding it.
Ha! Apẹ́dé máa sin kúrò ní láago 4 láàárọ̀.
Then they come out from the house in the morning.
Adé láago 2, láago 1, máa lọ máa mú ní bus stop.
Come back by 11, 12.
Ọjọ́ kan
A day,
mo pè pè pè, a wà lọ́nà ó dọ̀pú wa kinní kan nígbà tí mo wá lọ dúró sí bus stop.
called. On the road, When she went to stand at the hold up,
Ó dé bus stop níjọ́ yẹn ní
she got to the bus stop on that day
12:45
around 12:45, the midnight,
lóru. Bó ṣe ń bọ́lẹ̀ báyìí, Olólùwà ṣeun.
and she was coming down. I said, "Thank God."
Pé àwọn ọ̀gá ẹ̀ padà o.
Call your boss back.
Ó lọ bí iṣẹ́ mọ́ o.
You are not going to work again.
Pé wọ́n báyìí bó ṣe ń bọ́lẹ̀ yìí pé bus stop ó ṣe ń bọ́lẹ̀ pé ó wá ibi iṣẹ́ yẹn mọ́sẹ̀.
Call them right away. You are not coming to that work anymore.
Wọ́n rò pé mo ń ṣeré.
She thought it was a joke.
Gbàtà délé, mo lọ wá mo mú fóònù, mo rí ọ̀gá kan, mo ní, "Hello, hello, ẹ jọ̀ọ́, ẹ yọ orúkọ ìyàwó mi kúrò lára àwọn staff yín, kò ṣiṣẹ́ pẹ̀lú yín mọ́."
Remove my wife's name from one of your staff. She's not working with you again.
She just, I was looking.
Wọ́n rò bí eré ni.
I said, "You are not working. You are not going that place again.
Mo ní ò ṣiṣẹ́ yẹn mọ́, ò lọ bẹ̀ yẹn mọ́.
That is not a work.
Kì í ṣiṣẹ́ nìyẹn.
No matter the money they are paying you,
Kò sí bó ṣe lè wù kó wọ́n máa sanwó fún ọ tó.
that's not a work."
Kì í ṣiṣẹ́.
Náà tó bá lọ́mọ méjì mẹ́ta, báwo lè ṣe fẹ́ máa pẹ̀lú bó ṣe ń rìn?
You have two children, three.
Ah, no, mi ìbọn lọ́hùn sọ̀lẹ̀.
There's nothing like that.
That was the end of the work.
Iye òpin ibẹ̀ ni òpin iṣẹ́ náà dé títí dèní.
Tí tó dé. Kò lọ. Àwọn ọ̀gá pè, ah, kó tiẹ̀ wá kó wá resign. Ah ah, she's not kinní kan. Mo ní tó bá jẹ́ resign, no problem. Ìjọ tó bá ráyè á wá.
Anytime she has
Bọ̀ pé ẹ̀ ń retí pé ó máa wá yẹ kò wá mọ́.
But you are expecting her to come, she will not come again.
But today,
Lénìí,
thank God. Kò rọrùn gbà yẹn náà o.
It was not easy that time.
But I have to stop her.
Mo ní láti dá wọn dúró.
Ó ní right láti lọ pẹ̀lú agídí.
She has the right to go by force
Póun ò lè stop àbí bẹ́ẹ̀ kọ́. Torí èmi gan ò níṣẹ́ mi tí mo fẹ́ fún.
because she does not have any work that will give her.
But I saw something pé if she continue like this, our marriage will have problem.
Àmọ́ mo rí wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ìgbéyàwó yẹn á ní wàhálà nínú.
Ó máa ní wàhálà.
No problem.
Iṣẹ́ tí obìnrin ń ṣe tó ń wọlé.
The work that the wife is doing that is
Ó ti kúrò ní ọ́fíìsì ńgbà míì láago 6 o.
She has left up to
Tó ń wọlé láago 11, láago 12.
12. Coming in 11, 12.
No. It's not. Àwọn and one of the problem That we have in marriages today
Ọ̀kan lára àwọn wàhálà tí a ní nínú ìgbéyàwó lónìí òun ni wípé aya kò sí níbẹ̀
is that the wife is not there to see to the affairs of some things that is happening in that marriage.
láti rí àwọn ohun tí ó ń ṣẹlẹ̀.
So kó wá máa sọ fún mi pé ah, iṣẹ́ yìí iṣẹ́ yìí mo ń ṣe tẹ́ fi rí mi o, iṣẹ́ yìí ni o, iṣẹ́ yìí, ẹ lè sọ pé kí n stop o.
You should not be telling me You cannot ask.
Ẹ irọ́ irọ́ irọ́, ẹ lè sọ pé kí n stop. Ìgbà tó bá wù mí ni màá stop.
It is when I like that I will stop.
Ṣé àwọn pé agídí ti bẹ̀rẹ̀ nìyẹn?
You know that it has started.
Adam didn't know
Ádámù ò mọ̀
how it happened,
bó ṣe ṣẹlẹ̀.
but God brought the woman to him.
Àmọ́ Ọlọ́run ó mú aya náà wá bá a.
He made the woman.
Ó dá aya rẹ̀.
Now, God did everything.
Ọlọ́run ṣe gbogbo rẹ̀.
So nobody, it is God that made you.
Kò sí ènìyàn.
No, you are not the one that made yourself.
Ọlọ́run ló dá ọ. Kì í ṣèwọ ló dá ara rẹ.
Ah. Ẹ mọ̀ mí nígbà tẹ́ fẹ́ fẹ́ mi ni.
Don't you know me when you want to marry me?
That is pride.
Ó ti bẹ̀rẹ̀ gbéraga.
That is ego.
Ò gbéraga nìyẹn.
That is control.
Òun ni adarí.
And let me say this.
Ẹ jẹ́ kí n sọ èyí.
Identity can be confusing.
Ìdára ẹni lójú ó lè jẹ́ ohun tí ó máa mú ọ kùnà.
Just see yourself as see your spouse as God designed.
Ríra Rí ọkọ rẹ tàbí aya rẹ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run dá.
Ọlọ́run ló dá.
That as God designed.
Ẹni tọ́lọ́run dẹ̀ dá.
And he who God has designed is doing it in a mysterious way.
Àrà ló fi dá. Àrà ló fi dá. If my wife says she's going back to that work, that I should I should bear with her for some time, mi ò ní option.
Tí aya wọn bá sọ wípé wọ́n lọ, wípé kí wọ́n gbà wọ́n. I don't have option.
I will still bear with her.
Mo máa ìgbà pẹ̀lú wọn.
Tẹ́ bá lọ argue,
And once you arguing, A problem has started.
wàhálà bẹ̀rẹ̀ ni. Let me say this one.
Ẹ jẹ́ n sọ èyí.
Competition and comparison.
Ẹ ká wá fi àfiwé.
God remove competition and comparison.
Ọlọ́run mú àfiwé àti
She was built from him, not against him. A dá Éfà láti ara Ádámù.
Adá ènìyàn. Adá He was built through Adam.
A dá láti lòdì sí.
It's not that he should.
So God built Eve for Adam, not against Adam.
Adá Éfà láti ara Ádámù. Kì í ṣe láti
Same substance, same nǹkan kan náà,
ìtumọ̀ náà. Nǹkan kan náà.
not rival.
Kì í ṣe kì í ṣe orogún ló wọ́n ń ṣe.
Orogún, the same substance,
Ìkọ̀kan náà ni wọ́n.
not a rival.
Kì í ṣe orogún.
So there is a language you must not be saying.
Àwọn ọ̀rọ̀ kan wà tí a kò gbúdọ̀ máa sọ.
I am better than you.
Mo dára jù ọ́ lọ.
Look at you.
Wò ẹ́.
Look at how you are doing.
Wo bó ṣe ń ṣe.
Is that how your mate is doing?
Ṣé bí àwọn ẹgbẹ́ rẹ ṣe ń ṣe nìyẹn?
Àwọn obìnrin tí ẹ bàjẹ́ ọ̀rọ̀ yẹn.
So many women that do say that.
That's why àwọn ọkùnrin náà wọ́n fẹ́ máa rẹ̀ ẹ̀bùn fún ìyàwó mọ́ ní torí tó bá mú ẹ̀bùn yẹn wálé, ó máa ṣe nǹkan táwọn ẹgbẹ́ yín rà fún ìyàwó wọn rè eléyìí làwọn ẹgbẹ́ yín rà
Is this what your mates are buying for their wife?
Eléyìí làwọn ẹgbẹ́ yín rà.
Is this what your mates are buying?
Ó ra aṣọ wá fún ẹ fún bẹ́ẹ̀ lẹ́nu, ṣé aṣọ lélẹ̀, ṣé aṣọ ilé làwọn ẹgbẹ́ yín rà?
Is this a cloth or what? What?
Ah. Ó ra bàtà wá ní ẹ̀ tí ẹ̀ mọ tó yẹ kẹ́ ẹ rà, ṣé ilé ṣé bàtà lélẹ̀?
You don't even know what you're supposed to buy. Is this a
Bẹ́ẹ̀ni, ẹ máa bára yín kẹ́dùn. Ah. Now, ohun tí ọkọ ẹ bá fún ẹ tó bá fẹ́ràn ẹ, wàá fi tìfẹ́tìfẹ́ gbà.
What your husband gives you, if he love you, you will collect it with love.
You will never complain. You will never compare. You will never say, ah, ìyá akínní tí ìyàwó ẹ ṣe birthday, Ẹ rí pé mọ́tò ló fún ẹ rí.
Oh, if you ní sọ wípé- That man that Don't you see that he gave him car?
Ẹ rí. Ẹ wá ń ra bàtà ayérayé wá fún mi bíi pé
And you now bought a great shoe for me.
kí n lè máa rìn káàkiri ìgboro.
For me to be walking about the street.
Bí bàtà bá ti jẹ kẹ́ra míì bàtà lẹ́ra àwọn ẹgbẹ́ yìí yẹ́sìn mọ́tò ló rà ẹ rí.
Your mate are buying car for their wife.
Why are you comparing?
Kí ló dé tó ń ṣe àfiwé?
Bẹ́ẹ̀. Yes, you are the same team.
Ìkọ̀kan náà ní ìkọ̀ team kan náà.
Team kan náà ni. Wá wá àwọn tó ń play ball yẹn.
You see the people that are playing football, they are 11 team players.
11 team player ni wọ́n. Ṣọ́ra ẹni tó score yẹn, òun kọ́ ló score.
The one that scored is not the one who scored.
Ẹni tó pass fún ló score.
The one that passed it to him was the one who scored.
Òun kàn position ara ẹ̀ síbi tí ó súnmọ́ goal post That is teamwork.
He just positioned himself. He is so close to the post. Teamwork.
Ó ṣe yẹ kó rí inú ìgbéyàwó ni.
That is how it's supposed to be in marriage.
But ìwọ ń sìn, ó ti sọ dogun mọ́kọ ẹ lọ́wọ́.
But you, you have turned it to a battle for your husband.
N tó rà wá fún ẹ yẹn,
One thing that he bought for you,
wàá tún máa béèrè èlò lẹ rà.
you be asking that how much do you buy it?
Kó o lè mọ bó ṣe máa sọ̀rọ̀ sí ni náà ni.
For you to be able to know how to talk.
Èlò lẹ rà.
How much do you get it?
So tó o ti gbogbo ẹ̀bùn tẹ́ ra ṣe gbogbo ẹ̀bùn tẹ́ ra fún mi náà kò ju 10,000 lọ. Tẹ́ bá fẹ́ gbà padà máa fún yín lówó ẹ̀ o.
Up to 10,000. If you want it, I'll give you the money back.
Number 7.
Ìkeje.
Ah, I wish I finished this topic. Let me finish it. Let me rush it. Unilateral living. That is dídá ayé gbé nínú ìgbéyàwó.
Unilateral living. Dídá ayé gbé
Ó yàtọ̀ sí loneliness o.
is different from being alone.
Fear of, you know, when God brought Eve
Tí Ọlọ́run mú Eve wá sí ọ̀dọ̀ Ádámù.
to Adam, it was God that officiated it.
Ọlọ́run ló dá.
So it is three-way something. It is three-way union.
Ọ̀nà mẹ́ta ní Ọlọ́run,
God, now the man, the woman.
ọkùnrin àti obìnrin.
Now, let me now say this.
Ẹ jẹ́ n sọ.
You have your own life as a man, as a woman.
O ní ayé rẹ gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí obìnrin.
There are rules.
Àwọn ìlànà wà.
My life, my rules
Ayé mi, ìlànà mi
as a wife, my life, my rules.
àti gẹ́gẹ́ bí aya, ayé mi àti gẹ́gẹ́ bí ọkùnrin.
As a husband, my life, my rules. If you now remove God from that,
Tó o bá wá yọ Ọlọ́run kúrò nínú rẹ̀,
you will have problem.
ìṣòro ti wà.
So there must be a divine alignment.
A gbúdọ̀ ní ọ̀nà ìlànà àti òkè wá.
You must be God,
Ó gbúdọ̀ jẹ́ Ọlọ́run, ọkọ àti aya.
husband, and wife. And when you see the thing that happened in Garden of Eden,
Tí o bá rí ohun tí ó ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì,
God created Eve when Adam was absent.
Ọlọ́run dá Eve ní ìgbà tí Ádámù kò sí níbẹ̀.
His consent was not there.
Òye rẹ̀ kò sí níbẹ̀.
But when he woke up, God brought the two of them together
Nígbà tí ó jí, Ọlọ́run mú àwọn méjèèjì papọ̀.
and they showed themselves to them, to each other.
Ó dẹ̀ fi ara wọn hàn ra.
God being the intermediary.
Ọlọ́run ló jẹ́ ohun tí ó wà láàárín àwọn méjèèjì, ó jẹ́ ẹni tó wà láàárín.
So if God is not there,
Tí Ọlọ́run ò bá sí láàárín wọn,
there is terrible thing.
nǹkan tó ṣòro wà níbẹ̀.
So God have to remove the fear of living a life,
Ọlọ́run ní láti mú ẹ̀rù àti
a solitary life. You know what they call solitary life?
Ẹ̀rù gbígbé ayé tí ó pamọ́.
Ayé ìdáwà ní èmi nìkan.
Ìdáwà, okay. That I am the only one.
Now, kì í ṣe ayé pé ìwọ àtìyàwó ẹnìkan nísìnyí.
It's not the life that you and your wife alone.
You must be aware that the third person with you is God.
O gbúdọ̀ mọ̀ wípé ènìyàn tó kẹta ní Ọlọ́run.
And that is what is missing.
Òun ni ohun tí kò sí láàárín yẹn.
Ṣé o rí decision tí ẹ̀yin méjèèjì bá gbé?
You see the decision that Both of you mix.
Tọ́lọ́run ò bá sí ńbẹ̀, Ọlọ́run má jẹ́ kẹ́ kábàámọ̀.
If God is not there, God will not allow you us.
So even in your decision,
Nínú ìgbésẹ̀ wa,
what is God saying?
kí ni Ọlọ́run ń sọ?
God must be at the center.
Ọlọ́run gbúdọ̀ wà ní àárín.
Godliness in your marriage
Ọlọ́run, ìgbé ayé Ọlọ́run nínú ìgbéyàwó rẹ ó gbúdọ̀ wà ṣe kókó.
must be very important. Lọ́wọ́ gbéyàwó tí àwọn Ọlọ́run tí Ọlọ́run ò sí, tí wọ́n fọlọ́run ṣe àpẹẹrẹ, tí wọ́n fi lọ́run sáàárín, at the end of the day, àwọn ọmọ wọn gan fúnra wọn ti di wọ́n ti di ẹhànnà ju àwọn lọ.
Go and check the marriage that God is not there. Their children themselves, they have become a monster than them.
Ọmọ wọn ti ṣìnà ju àwọn lọ.
They have become wayward than them.
So number 8, because of our time, God removed shame and nakedness.
Ìkẹjọ, nítorí àkókò wa. Ọlọ́run mú ìtìjú àti ìhòhò.
Genesis 2:25.
Genesis orí 2 ẹsẹ̀.
They were both naked and were not ashamed.
Wọ́n wà ní ìhòhò, wọn sì ní ìtìjú.
And this one happened immediately after the surgery.
Eléyìí ṣẹlẹ̀ gẹ́gẹ́ ní kété ńlá ní ìgbà tí a ṣe iṣẹ́ abẹ yẹn for Adam.
Iṣẹ́ abẹ fún Ádámù. So there is a fault in your woman. There is a fault in your man.
Òun wà.
Ẹ̀bi kan wà àbí àṣìṣe kan wà nínú ìyàwó rẹ̀.
Àṣìṣe kan wà nínú ìyàwó rẹ̀.
Àṣìṣe kan wà nínú ọkọ rẹ̀.
Ó wà nínú ọkọ náà.
But
Àmọ́
that fault does not stop you
ẹ̀bi yẹn kò dá ọ dúró
from not knowing each other more.
wípé kí o má mọ ara yín, ká má mọ ara yín sí i.
Ó mọ̀ túmọ̀ pé àwọn méjèèjì wà ní ìhòòhò.
You know the reason for saying that the both of them are naked.
Wọ́n mọ àṣírí ara wọn.
They know the secrets themselves.
Ohun tí wọ́n ṣe ní ìgbà tí wọ́n wà nílé bàbá wọn
What they've done while they were in their father's house and their mother's house.
àti ilé ìyá wọn tó jẹ́ àṣírí gan fún àwọn òbí wọn.
There is a secret to their.
Àwọn méjèèjì wá fi ń sọ̀rọ̀ nulẹ̀.
The both of them are talking about it inside.
You don't understand.
Ṣé o mọ̀?
So stop hiding fault.
Ẹ má fi
Fault.
ẹ̀bi.
Uh-uh. Kì í ṣẹ̀bi. Ṣẹ̀bi nìyẹn. Àléébù.
Àléébù, okay.
Stop hiding fault.
Ẹ má fi àléébù pamọ́.
Ó sì wí pé, ta ló wí fún ọ pé ìwọ wà ní ìhòòhò?
Ta ló sọ pé ó wà ní ìhòòhò?
Who told you that you're naked?
Ẹ̀hẹ́n.
Ó ha jẹ nínú igi ọgbà nì?
Mo láìkè bí ó ní ṣó jẹ nínú igi ọgbà ni.
Have you eaten?
Yes. Mo ní kí ẹ má ẹ ẹ̀hẹ́n.
Wọn kò gbọdọ̀ jẹ. Ọkùnrin náà sì wí pé, obìnrin tí wọ́n fi pẹ̀lú mi.
Ọkùnrin náà wí pé you can see fault. Ó ti obìnrin ló mú wá o, èmi kọ́ o. Òun ni o, òun ló ní kí n jẹ́ o, òun ni o. Now ṣèbí obìnrin yẹn lọ́lọ́run yẹ kó fún ní punishment, Ọlọ́run ò dá lóhùn.
It's the woman that God is supposed to punish.
Àwọn ló mú wá o, èmi kọ́ o, mi fọwọ́ kan o.
He was the one who brought him, I'm not the one.
Ẹ̀ ó mú wá, ó jẹ. Ṣé ó béèrè lọ́wọ́ mi kó tó jẹ?
Brought it and you eat from it. Did you ask me before you eat it?
Olúwa sì bi obìnrin náà léèrè pé, èwo ni ìwọ ṣe yìí?
Òun náà tún fún fault lẹ̀.
Obìnrin náà sì wí pé, ejò ló.
Ee, ejò ló tàn mí jẹ. Why are you shifting blame?
Ilé ló tó ń fi ẹ̀bi.
You see, gbogbo ohun tó o ṣe
What you have done,
lóòótọ́ o jẹ̀bi.
truly you are at fault.
Ẹ̀yin méjèèjì lẹ́jọ́. Mo sọ fún ọ lẹ́yìn ìgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ìyà yẹn kì í ṣe ẹnìkan ló máa dá jẹ, ẹ̀yin méjèèjì.
I told you while we were talking. You will not suffer alone, it's the both of you.
So if you cannot accept the fault of one as your fault,
Tó o bá lè gba ẹ̀bi èèyàn kan gẹ́gẹ́ bí tara rẹ,
you are going into a very destructive.
ò ń lọ sí ọ̀nà ìparun.
So stop hiding fault.
Ẹ má fi ẹ̀bi pamọ́.
Stop shifting blame.
Ẹ má gbé ẹ̀bi fún ẹlòmíràn.
Stop saying it is no, it is him, it's not me.
Ẹ má sọ wípé òun ni, kì í ṣe èmi.
No, you are in it together.
Rárá, o wà nínú ẹjọ́ wà nínú rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ah, bàbá alábẹ́yà, mo dẹ̀ sọ fún yín o, kíní yìí pé kẹ́ má ṣe o, báyìí ní kẹ́ ṣe ṣe o.
This man, I told you that you should not do this.
Bọ̀ ní ìsìn ó ti délẹ̀, ìsìn àjọ wà nú ẹ̀ ni.
Now it has come, you are in it together.
That is it. Kì í ṣe pé ní ìsìn ó ti délẹ̀, ẹ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa rán. Ah.
It has come, go and know how you do it.
So, emotional hiding is a problem.
Ó jẹ́
So, when you look at nakedness,
tẹ́ bá rí ìhòhò,
And unashamed.
Àti wípé kò ní ìtìjú.
Ìhòòhò ni wọ́n wà.
They are naked.
Wọn ò tijú.
They are not being ashamed.
Àkọ́kọ́ nìyẹn o.
It's one.
Ní Genesis chapter 2, the two of them were naked and were not ashamed.
Genesis chapter Àwọn méjèèjì wọ́n wà ní ìhòòhò, wọn sì ní ìtìjú.
Ṣùgbọ́n nígbà tí wàhálà dé, téṣù tàn wọ́n,
But when the problem comes and the devil deceived them, they said they are naked and they went to use the cover their nakedness.
wọ́n ní ìhòòhò làwọn wà. Wọ́n wá lọ fi ewé bo ara. Wọ́n wá lọ ń sá pamọ́.
They were running about.
Ọlọ́run Ọlọ́run tí wọn kì í sá pamọ́ fún tẹ́lẹ̀.
God that they don't get hide they are not hiding for the.
Wọ́n wá ń sá pamọ́ fún Ọlọ́run yẹn. Wọ́n wá ń wò pé ah.
They are now looking at it that ah.
Why?
Kí nìdí?
Because wọn ò fi inú kan bára wọn lò.
Nítorí pé they did not work with themselves with one mind.
Nígbà tí èṣù ń tan Éfà jẹ,
When Satan, the devil, was deceiving Eve, where was Adam?
níbo ni Ádámù rìn lọ? Ṣèbó yẹ kó wá tan àwọn méjèèjì jẹ?
He was supposed to deceive the both of them.
Ẹ sọ̀rọ̀.
Yes.
Níbo ló rìn lọ?
Where was he?
So kò sí bẹ̀.
He was not there.
So when the two of you accept your shame, accept your nakedness,
Nígbà tí ẹ̀yin méjèèjì tí ẹ bá gba tí ẹ bá gba ìhòhò yín, Ìyẹn ni wípé ìfihàn ó máa wà.
then transparency will come. There will be transparency.
Ó máa ohun tí ó jẹ́ wípé ẹ máa fi nǹkan hanra yín.
So tí wọ́n bá fẹjọ́ ìyàwó ẹ̀ sùn ta pé a rí níwájú òtẹ́ẹ̀lì pẹ̀lú a ẹ wo mo tún kámẹ́rà wọn.
But when they Look at it, I made camera.
Wàá máa sọ fún wọn pé èmi náà mọ̀.
You be telling them that I know.
Ah, ẹ mọ̀.
You know?
Ẹ mọ̀ pé ó lọ sótẹ̀.
You know that she's going to hotel.
Mo mọ̀. Ah.
You say you know.
Pẹ̀lú ọkùnrin kan báyìí máa ní.
With a man.
Àní mo mọ̀ ẹ ṣe.
He said, I know, thank you.
Jẹ́ wọn pé ti yà wọ́n lẹ́nu.
And you know that you surprised them.
Bọ́kẹ́ náà ẹ̀ rí.
You saw her.
Ah, ìyá Tájù ó dẹ̀ sọ fún mi pé ọ̀dọ̀ ìyá kínní ló lọ, ah, ó ti dá wàhálà lẹ̀.
You have caused trouble.
Àríyàwó yín sẹ̀.
You saw your wife,
Ah, daddy yín.
Your daddy.
Wọ́n gbé obìnrin kan síwájú títì síwájú mọ́tò báyìí ní títì.
You brought a woman at the front of the car.
Wọ́n gbé obìnrin mo ṣe rí wọn yẹn. Mo mọ̀ pé ẹ mọ̀ ẹ mọ̀ ẹ wò mo fi style ya picture wọn ló fi hàn ìwọ ìyàwó náà.
As I saw You don't know. I purposely
Ah, mo mọ̀ wọn, mo mọ̀ wọ́n jọ kúrò lé ni.
I know. They came out from the house together.
Ṣé mo pé ẹ ti dá wàhálà lẹ̀ ẹ ti paná wàhálà.
You have conquered the You have
Gánà ni ẹ ṣé lóòótọ́? Ah, ẹ ti so accept. Yes, ẹ̀rù bà mí pé. Bẹ́ẹ̀ni, ká má mú èrò ọkàn yín bàjẹ́.
Your mind.
Èrò ọkàn rẹ, madam.
What's in your mind?
Gbogbo tí wọ́n bá sọ nípa ọkọ rẹ kọ́ ni.
Whatever thing they say about your
Èyí tí wọ́n sọ gan tí ò dá, sọ fún wọn pé mo mọ̀, ẹ má worry, a máa yanjú ẹ̀ tá a bá délé, mo mọ̀.
We will sort it out when we get home.
Because
Nítorí
nakedness
ìhòòhò
plus unashamed
àti wípé àìnítìjú ó túmọ̀ sí ìfihàn ara ẹni.
equals to transparency. Ah, màmá alágbájá, mo ti ṣe nǹkan báyìí o.
As I've done this,
Má bínú o, mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn, ẹ má bínú o.
I know that I've offended you.
Mo ti ṣe nǹkan báyìí, but nǹkan tẹ bá fẹ́ ká ṣe sí ni ká sọ.
I've done this. What you want to do, want us to do, that is what you should say.
Ó better ju kí wọ́n lọ máa gbọ́ ń ta lọ.
Instead of them, it's more than hearing from outsiders.
Number 8, number 9.
Ìkẹsàn-án.
Lack and completeness.
Àìní àti Àìní àti pípé.
Àìní. You see your mindset.
Èrò ọkàn rẹ.
N tó ń rò lọ́kàn yìí.
What you are thinking in your mind is so
Ó lágbára gan. Genesis 2:18.
That Genesis 2:18.
Genesis 2:20.
Genesis 2.
God made a helper suitable for him.
Ọlọ́run fi olùrànlọ́wọ́ tí ó dára fún un.
So ó lack nǹkan kan.
He lacked something.
Ó lack olùrànlọ́wọ́.
He lacked helper.
Ọlọ́run ní láti mú kúrò.
God has to remove him.
So to make him complete, he must bring a suitable helper.
Láti mú kí ó pé. Ó gbúdọ̀ mú olùrànlọ́wọ́ tí ó dára fún un.
Bó o ṣe wà are you a suitable helper?
Ṣé o jẹ́ olùrànlọ́wọ́ tó dára?
Adam was incomplete
Ádámù kò pé láìsí Éfà.
without Eve.
Àwọn ọkùnrin kan wà, wọn kì í tètè lọ lé.
There are some men, they don't go home on time.
Wọ́n prefer kí wọ́n lọ lé ọ̀rẹ́, kí wọ́n lọ jókòó sí beer parlour, kí wọ́n lọ sí club house.
They prefer going to a friend's house to sit at the bar, to sit at the clubhouse.
Tó bá ti ń di ọwọ́ aago ńláńlá yẹn, bí aago 11, aago 12 lọ lù, wọ́n á wá gbé ẹsẹ̀ sójú ọ̀nà lé.
By that bigger time, like that 11, 12 upward, they will now put that time.
Time yẹn, wọ́n mọ̀ pé oníjàngbọ̀n ìyàwó ti sùn.
They know that a stubborn wife has sleep.
So irú nǹkan bẹ́ẹ̀ kò ẹ lè sọ̀rọ̀ kó yéra yín.
Such thing you cannot talk and understand yourself.
Because you are incomplete.
Nítorí o ò pé,
He himself is incomplete.
òun náà ò pé.
So there will be a lack.